Totally wrong. Anybody celebrate Christmas Day, you cook for the sake of Christmas, you wash shoe for the sake of Christmas, you make hair for the sake of Christmas, you waka waka for the sake of Christmas, you are going to hell. Whosoever denies Allah, you going to hell. No place for you but hell. This is totally
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ má jẹ́ wọ́n sì wá, ẹ má jẹ́ wọ́n mislead wa o. Nǹkan tá ń sọ yẹn fún àwọn Lárúbáwá àtàwọn mùsùlùmí alákatakítí ni o, kì í ṣe tiyín rárá. Ọ̀dà náà, torí èèyàn ò bá dàrú, èwo la gbọ́dọ̀ bára wa jẹ́, àgbọ́dọ̀ bára wa mu. Sànàbì pa àwọn òbí ẹ̀ ni? Ànábì Muhammed, wọ́n ní àti bàbá àti ìyá rẹ̀, oníṣẹ̀ṣe hánrán ni wọ́n. Ṣé ànábì pa wọ́n ni? Kí ló dé tí ó jẹ́ pé ọ̀rọ̀ tiwa ló máa ń rí báyìí torí Ọlọ́run? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, a mọ̀ need láti ṣọ́ra, a need láti ṣọ́ra o. Òun nínú mi ṣe ń dùn sí àwọn èèyàn kọ̀ọ̀kan nínú àwọn tí ó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n ní àǹfààní àti sọ̀rọ̀, tí wọ́n fẹ́ ká kú sí ajé òdì. Irú wọn, inú mi ó sì máa dùn sí wọn láéláé ni, because I need láti change orientation burúkú yẹn nítorí ti gbè sí àwọn ọmọ wa àtàwọn bàbá wèrè kan lágbárí ọkọjá bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá kì í sì para wọn. Kò sí ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣẹ̀ ńlẹ̀ Yorùbá, kò sí ẹ̀ṣẹ̀ àfẹnitọ́ bá lọ, bóyá ẹni tó lọ rob, armed robber, torí armed robber tó gbébọn lọ́wọ́, òun náà fẹ́ pààyàn ní sọ tó bá pa á, mi rò pé Ọlọ́run bínú sí yẹn. Ṣùgbọ́n èèyàn ò ṣe nǹkan kan ju pé ó ń ṣe ìṣe tiẹ̀, bọ́lọ̀ ń ṣe dá àti bọ́lọ̀ ń ṣe rán lọ. Ẹ̀ẹ́dẹ̀ ní àfi pípa. Ẹ listen sí brother mi.
Mo fẹ́ gba ẹ̀sìn lọ́wọ́ wa, àwọn ọmọ wa lọ́wọ́. Wọ́n ti kọ́ good morning Jesus, good morning Lord. I know you come from ẹ̀kú lágbo. Tó bá délé, tí dájú ẹ̀ bá rí ẹ pé kò sórí èṣù yà á wí, "This is not Jesus, this is not God." A ti bẹ̀rẹ̀ sí ní tako nǹkan tí àwọn ọmọ ẹ̀ ṣe.
wọ́n ṣe
So wọ́n fi èyí sílẹ̀ nígbà tó bá máa fi jáde ìwé gíga, ayé ayé bá bàbá lọ́wọ́ pé ẹ wá èmi lọ ṣọ́ọ̀ṣì o.
Jíjí gbé òye àwọn ọba wa lẹ̀.
Nígbà tó bá ní ìwé òun ò tiẹ̀ lè lo òṣùpá àbí òun ò tiẹ̀ lo òbàtẹ́ àwọn bàbá òun.
Lérò tí ẹ lè sí
bẹ́ẹ̀ ni òun tẹ̀lé sí bẹ́ẹ̀ nígbà tó pé ṣọ́ọ̀ṣì lórí òun lọ́tò òun. Bàbá jí pé kò sí èèwọ̀ bẹ́ẹ̀. Kò sí èèwọ̀ níbẹ̀. Ọba tí ò bá ti pé lọ́ba, ọba tí ò bá ti pé lọ́kùnrin, tọ́ba ti mú wọn ti gbé òkú kò wọn àtẹ̀bí ẹ̀ o. Ṣó ti yé? Ṣùgbọ́n ọba tó jẹ́ ọba, ọba ń bẹ́lẹ̀ Yorùbá. Ọba tó àlè wojú ẹ̀ bẹ́lẹ̀ Yorùbá. Ọba tí wọn ò lè súnmọ́ bẹ́lẹ̀ Yorùbá.
Ju bá ṣe sọ̀rọ̀ yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí láwọn lọ́ba lọ́ba wa. Àpàsílẹ̀ rẹ mọ́ pako tiẹ̀, àpàsílẹ̀ lọ̀yà pako tiẹ̀. Abẹ́ bá fáyé fajúlẹ̀ ní gbogbo bẹ́ẹ̀ ní nípa ìdálẹ̀ ó yá ẹ̀wọ̀n gbé lọ, alẹ́ wa wọ́n gbé lọ. Yorùbá we have power.
Agbára yẹn wà.
Agbára wà ní nǹkan lẹ̀ Yorùbá tó lè fi mú Aláàfin sọ fún bàbá wa kan lọ́dún kan tó máa yàgbẹ́ tó lè yàgbẹ́. Bẹ́ẹ̀ni, bàbá náà kọjá ayé ẹni, ó rò pé òun lè ra tó bá ti wá rí ọba fún tẹ́lẹ̀ tó tún wá rí fún ìgbà tó ní wà pé èmi o mo kọ́ ikú bàbá yìí èmi ìgbẹ́ máa yá. Nǹkan wà tí wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé nǹkan kan jáde rárá. Irú Àwùjalẹ̀ kó tó kú, ó ti sọ agbára ọba rẹ̀, ó ti sọ nù nítorí ẹ̀sìn. Nǹkan tó gbé dání, bó ṣe fálù tó ẹ̀mí pé góòdì àti pàǹdà wọ́n máa jọra wọn. Ṣùgbọ́n tó jẹ́ góòdì gan yẹ bẹ́ẹ̀ bá ṣàlàyé ẹ̀ fọmọ yín dáadáa pé ní ó lè fojú pàǹdà wò ó, lè jùúlẹ̀ fún lẹ́ pàǹdà tí pàǹdà ó kù tí wọ́n lò gbà. Ẹ̀mí ìlànà yẹ ká máa retí wípé èèyàn kan bọ̀, kò yẹ ká máa retí pé ìránṣẹ́ kankan pọ̀ mọ́. Gbogbo ohun tí wọ́n fi tàn wá ní gbogbo ìwé àti gbogbo tó wà pátá, àkọ́ṣe tí wọ́n kọ́ lára wa ni. Lóra wà lẹ̀ funfun ò jáde níbì kankan.
Ara àwa dúdú ni wọ́n ti jáde. Ifá jẹ́ kí ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àsìkò tí ń tó báyìí, Ọ̀rúnmìlà ní tóun bá dé, ó ní ẹni tí ò rí igi náà tí wọ́n fi tẹ̀ nífà yóò sì sọ pé kán wá ìkúrọ́ fún un, wọ́n fi tẹ̀ wọ́n nífà.
Ẹ̀yin èèyàn, òun lẹ gbọ́ yẹn, òun lẹ gbọ́ yẹn. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò gbọ́ ń pa ayé àgbẹ̀ ara, ṣùgbọ́n mo gbọ́ ń pa bàbá wa Aláàfin kan tí wọ́n bínú sọ fẹ́nìkan pé kó máa gbó bí ajá, ó gbókú ni. Ìyìn dẹ̀ rò pé ìgbọ́nù tán pé wọ́n mú nǹkan kan kan fi bánu lójú gbogbo èèyàn. Gbọ́ pé wọ́n sọ nǹkan kan sínú ẹnu, wọ́n kàn pa á láṣẹ náà ni pé à, ṣé èmi ló ń gbó mọ́ bí ajá? Ọ̀dà náà máa gbó lọ. Ó sì ń gbó, ó sì ń gbó, ó sì gbó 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 tó fi kú. Èyí túmọ̀ sí pé agbára ń bẹ lọ́wọ́ àwọn Yorùbá, agbára ń bẹ lọ́wọ́ àwọn ọmọ kóòtù òjíire. Ẹ má jẹ́ àtàrà wa jẹ o. Sunday Igboho, ọmọ kóòtù òjíire. Ìbà Gani Adams, ọmọ kóòtù òjíire ni. Gbogbo àwọn tí wọ́n jẹ́ bàbá wa tó jẹ́ olórí Àgbẹ̀kọ̀yà ní Nàìjíríà, ọmọ kóòtù òjíire ni. Àwọn tí wọ́n hẹ́ẹ̀dì ẹgbẹ́ kọ̀ọ̀kan náà bíi àwọn sọ̀lúdẹ̀rọ̀, ẹgbẹ́ ọdẹ, ẹgbẹ́ nǹkan kan oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. Lẹ́nu ìgbà tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Oríṣiríṣi là ń gbọ́. Ẹ má jẹ́ wọn ó fi ẹ̀sìn bá tiwa jẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ wọn fẹ̀sìn bá tiwa jẹ́. Èmi ń sìn mùsùlùmí ni mí, mo ti jẹun lé ara mi lọ́sàn-án yìí kan náà. Délé Òdùlé sọ pé mi ò gbọ́dọ̀ mọ́ wàá bá wọn jẹun. Ìbàdàn mọ̀ wá, màá lọ bá jẹun ní Ìjẹ̀bú Òru. Ṣé oúnjẹ wọn yẹn láwà, irú oúnjẹ tí mo fẹ́ jẹ ń bẹ̀ láwà lèmi náà ò ní rówó rà jẹ ni. Ṣùgbọ́n agbára wà nínú ìfọwọ́sowọ́pọ̀, ìṣọ̀kan. Agbára wà nínú ẹ̀ pé òkè Délé á jókòó báyìí, èmi á jókòó báyìí, àwọn èèyàn náà á jókòó báyìí, á jọ máa jẹ, á jọ máa mu, á jọ máa ṣeré, á jọ máa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti kọjá á máa rántí, á máa sọ. Tí jẹ́ ìdùnnú nìyẹn fún ọdún, pé èèyàn ń sọdún, ó jẹun tó wù ọ́, ó mu tó wù ọ́, ó wọṣọ tó wù ọ́. Mi ní kéèyàn mu tí àmupara o, mi ní kéèyàn, torí Jésù gan somi lọ tí wáìnì. Wọ́n dẹ̀ ní Ọlọ́run gan pa láṣẹ nínú Àlùkùránì wípé tí ẹ bá ń lọ ìrìn àjò, gbogbo oúnjẹ ó di gbogbo oúnjẹ tá a ti kọ̀ sílẹ̀ pé ẹ gbọ́dọ̀ jẹ, ó di jíjẹ fún yín. Omi ó di mímu. Ta ló wá ń tanra wọn báyìí? Ẹ dákun, ta ló ra wọn? Tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run sọ bẹ́ẹ̀, ta ló wá ń tanra wọn jẹ? Tẹnìkan sọ pé oúnjẹ ẹnìkan kìnìkan, oúnjẹ tí n bá kórìíra, mo kórìíra rẹ̀, òun nìkan ni mi ò lè jẹ. N tí n bá kórìíra, tí mi ò láìkẹ́, àwọn mi ò lè jẹjò, àwa ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì làwọn ẹlòmíì ò lè jẹ táwa ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹran ẹgbẹ́ mi ìdẹ̀ ni mi kì í jẹ. Ní bá wọn jẹ ọlọ́gẹ̀dẹ̀ torí bí ó rí bí ajá ní jẹ ní jẹrẹ. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́yẹn bẹ́yẹn wà tí kálu ntọ́kàn rẹ bá hate ni èmi mọ̀ pé o need láti hate pẹ̀lú ọkàn rẹ. Ẹ jẹ́ kí n tọ́ ọ̀kan nínú àwọn ọmọ ìyá tèmi nínú ẹ̀sìn Islam, òun lélẹ̀.
Wàhálà mọ̀ wá dé o, wàhálà tí ó ti wá dé báyìí, kí ni dé? Wallahi, láìsí ní mo wà lánàá lẹ́nìkan jọ ìní wọn béèrè lọ́wọ́ mi pé àfa ẹ̀ ń bọ̀, àfa ọ̀dọ̀ àwọn sọ pé káwọn má jẹ Christmas rice, àwọn ò sì tún gbọdọ̀ tà á fún àwọn Christian, oúnjẹ làwọn tà, oúnjẹ tútù bí rice tútù, ẹ̀wà tútù làwọn tà, àwọn nígbà àwọn gbọdọ̀ tà á fún àwọn Christian, àwọn bá tún tà á fún àwọn Christian, àwọn máa wọ́n náà.
Ẹ dákun, só le tó báyìí?
Kí ni?
Òkè kí làwọn Christian sì fún ìbáyìí tó lọ? A gbọ́dọ̀ jẹ Christmas rice, wọn ò tún gbọ́dọ̀ ta fún wọn. Bẹ́ẹ̀ làfà àtẹnà sọ pé ìwọ bíkìlíà tó bá tẹ̀lé wọn lọ kọ́ kí chọ́ọ̀chì pé ẹ ọ̀wọ́ náà ẹ kí ló sọ Islam dà ìwọ náà sí tó bá lọ bá wọn kọ́ chọ́ọ̀chì, wà bá wọn kọ́ chọ́ọ̀chì, wọ́n náà bọ̀ àbí wọ́n náà fún lóúnjẹ fi bọ́yàwó àtọmọ wọ́n náà kí làwọn fẹ́ sọ Islam dà fún wa ká mọ̀ jẹ Christmas rice, wọn tó wá gbọ́dọ̀ ta fún àwọn Christian. Kí làwọn Christian ẹ̀yin Christian mọ̀ dára lọ́wọ́ àwọn àfáà yìí? Wàláhì, wọn bá Islam jẹ fún wa. Kò síbi kankan tí Islam ti gbọ́ àwọn kàtàkàtà sọ. Wàláhì, kò síbi kankan nínú Quran, kódà hadith gan, kò sáìtì kan tó sọ fún wa pé ká má ta oúnjẹ fún àwọn Christian. So Ọlọ́run jẹun fúnra ẹ̀ ló ní ká lè jẹ oúnjẹ lọ́tọ̀ọ̀dọ̀ àwọn Christian. Àwọn afárá yìí lo personal hatred fẹ́ni sí àwọn Christian àbí ọ̀dà religion, òun náà fi ń jọ́ọ̀jì o. Wallahi, irọ́ ni o. Ẹ dàpọ̀, ẹ ta oúnjẹ fáwọn Christian o, ta rice fún wọn, ta mọ́ta ìwọ ṣe ìwọ ló ìwọ ni wàá lù sí mọ́ta. Ẹ ta oúnjẹ fún àwọn ẹni ẹlẹ́ni, jẹ oúnjẹ wọn tó bá fún wọn náà ló ní jẹ àbí wàhálà wà ní ìgbà ìwọ lọ. Bóyá irọ́ ni o, irọ́ burúkú tó jìnnà sóòtọ́ ni. Ẹ ta rice fún àwọn Christian, wọ́n bá sì fún ọ lóúnjẹ, that's an act of kindness jẹ́ àbí wàhálà wà níbí.
Ẹ wò bó ṣe ká brother mi yẹn lára tó. Ẹ wo expression ojú wọn lórí nǹkan tí ẹ̀ ń gbọ́ yẹn. Ẹ wo expression ojú wọn torí Ọlọ́run. Ẹ ṣe ẹgbọ́n tí wọ́n ń sọ pé wọ́n bẹ̀ Islam jẹ́, wọ́n ti bà Islam jẹ́. Àfi kírú yín kọ̀ọ̀kan tó máa jáde láti máa yànnàná ọ̀rọ̀ táwọn olórí burúkú yẹn ń sọ sáwọn aráàlú ní. Àfi kẹ́ ẹ máa jáde, kẹ́ ẹ máa sọ̀rọ̀ tí ó mú kí àwọn ọmọ wa kéékèèké ó lè kọ́gbọ́n, tí ò ní jẹ́ kí àwọn ọmọ wa kéékèèké kí wọ́n ya olórí burúkú tí yóò dá ẹ̀sìn ogun ẹ̀sìn sílẹ̀ lọ́jọ́ iwájú. Àfi ká sa gbogbo agbára wa, wàláì, àfi ká sa agbára wa. So èmi bẹ̀ yín, ẹ̀yin èèyàn, èmi bẹ̀ yín, ẹ̀yin èèyàn. Wọ́n ní àti ń gbọ́ pé wọ́n ní Trump ti dé Sokoto. Mi ò tí èèyàn mi bíi méjì mẹ́ta, ọ̀nà bíi méjì mẹ́ta mo ti gbọ́ sẹ́wọ̀n pé mo máa ń sọ pé tèmi ò bá tí ì rí bá dáa báyìí kí n rí dì mọ́, ṣùgbọ́n tá à ń gbọ́ ó ti ń fi hàn. Mo pe ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ mi, ó lóun ò sí ní Sokoto, ó lóun ò sí ní Sokoto, ṣùgbọ́n tí a gbọ́ ni pé Donald Trump ti débẹ̀. Ẹ dákun, téèyàn bá ní boná Ọlọ́run mọ́ra, ṣé a sọ pé kò sí genocide fún àwọn Christian? Lóòótọ́ wọ́n ń pa mùsùlùmí náà, ṣùgbọ́n àti mùsùlùmí àti Christian wẹ́, àwọn wo ló ń pa wọ́n? Àwọn Muslim, àwọn Muslim ló ń pa wọ́n náà. Tàrí wọ́n fẹ́ kí wọ́n pariwo? Kí ló dé àwọn Muslim yẹn ọmọ pa ara wọn tì nìkan kí wọ́n fi Christian sílẹ̀? Nígbà tí Christian ọba ń jà àpàrà ẹni. Ah, Ọlọ́run, Ọlọ́run mọ̀ lágbára, Ọlọ́run mọ̀ tóbi, Ọlọ́run mọ̀ wúwo, Ọlọ́run mọ̀ ṣòro gbèǹjà, Ọlọ́run, Ọlọ́run, ah ah. Torí mo expect pé àwọn ọ̀rọ̀ àlùfàṣà, àwọn ọ̀rọ̀ burúkú ìtàn bá ti ń sọ ta kí náà Ọlọ́run ó sì máa jó wọn lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kí wọ́n náà ó sì máa jó wọn, kó máa jó wọn lójú ẹ tí wọ́n ń sọ fún kẹ́nìyàn mọ̀ pé ní tí wọ́n ń ṣe kì í sọmọ, kọ́ mọ̀ pé kì í sọnù kọ̀ sọ́nà nínú tí wọ́n ń sọ. Ah, Olúwa, ọmọdọ́wọ́ yín o, ọmọdọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin èèyàn, ọdún ayọ̀ lẹ́sìn, ọdún ayọ̀ lẹ́sìn. Àwọn èèyàn ń fìyà jẹ wá nílẹ̀ Yorùbá o, àwọn èèyàn ń fìyà jẹ wá nílẹ̀ Yorùbá o. Ìyà tí mo ní wọ́n fi ń jẹ wá ni pé ẹ wo NNPC, ṣe pé iléeṣẹ́ ẹyọ kan ni ní ìlú wa nìbàdàn bíi ẹ̀rí meter prices, four five different meter prices. After all, ibi tí ẹnìkíní ti gbé epo, lẹ́nìkejì, lẹ́nìkẹta, lẹ́nìkẹrin, lẹ́nìkarùn ti gbà. Kí ló wá dé tí àwọn tàwọn kan ń lé? Ó tún wá jẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tìjọba Ìjọba ní àṣìá ní NNPC. Tá a bá ń pariwo pé ìjọba, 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 táwa gangan ò wo kí là ń ṣe, kí ni àwọn èèyàn kọ̀ọ̀kan nínú wa ń ṣe tó ń da ọ̀nà yìí rú, tó ń da ọ̀nà yìí rú. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, sáà fẹ́ gọ̀kú ni àbí ẹ wà bá mi tún lísìn sí bọ́ǹtẹ́nì ìwí, sáà fẹ́ gọ̀kú ni, sáà lọ́pọlọ mọ́ rárá ni? Ẹ lísìn kẹ́ gbọ́ntẹ́nì sọ.
Anoint it. When they tell me my car is giving any problem, we have prepared it, is giving any problem. Bring the oil for me. Open the engine. That's the head of the vehicle. Pour the engine inside. Behave. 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 Amen. Hallelujah. One day they told me that they will need 2 million to buy a spare part for my car. I said, "Bring the oil for me. Open the engine. In Jesus' name, behave now. Go and start it." They started it, the trouble disappeared. Don't let the devil trouble you too much.
Ah!
Anoint it. When they tell me my car is giving any problem, we have prepared it, is giving any problem. Bring the oil for me. Open the engine. That's the head of the vehicle.
Ẹ̀yin èèyàn, ẹ dúnà, níbo lọpọlọ wọn máa ń wà gbà tán bá sọ̀rọ̀ ọ̀rọ̀? Ẹ gbọ́ àwọn ọ̀dẹ̀, àwọn òpònú, àwọn tí wọ́n ti tú gbogbo ọpọlọ tí ń bẹ lórí àwọn náà gbé, àwọn náà gbé ẹ̀rìn, wọn ń pàtẹ́wọ́ fún ẹni tí ó ní wọ́n fi ọpọ́ wọn ra nǹkan 2 million sí ẹ́ńjìn mọ́tò òun. Òun lè sọ pé ẹ lọ sí orí ẹ̀, ẹ da ọ́ìlì sí. Òun lè sọ fún behave, behave, ó dẹ̀ behave. Ah, ẹ gọ̀kú ni gbogbo ẹ̀yin tó bá ti jẹ́ pé irú ọ̀rọ̀ yìí bó ṣe lọ́kàn yín náà bó ṣe lọ nìyẹn. Ẹ gọ̀ kú, ẹ gọ̀ títí tẹ́ fi kú ni. Wàláì, ẹ ní gbọ́n láéláé, torí mi wèrè tó ti já títì gan, tí wọ́n bá sọ irú eléyìí fún wèrè gan mọ̀ pé rọ́ọ̀lẹ́ eléyìí ń pa náà. Ẹgbẹ́ àwọn ọmọ ìjọ ìbá ṣe gbẹ́nu òkè, ẹ ní ẹ̀yin ò ní bọ́ nínú àhámọ́ yẹn. Mo bẹ lọ́hùn kọ́lọ́hún jẹ́ ẹ bọ́, kọ́lọ́hún yọ yín kúrò nínú àjàgà ayé tẹ́ ẹ wà yẹn, torí àjàgà ayé ni. Ẹni tó jẹ́ pé oil behave behave ló fi ń tó mọ́tò ṣe, tó sì ń parọ́ yẹn fún yín. Àlè rẹ́lẹ́rìí méjì mẹ́ta nù yín tó jẹ́ pé ó wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. Àlè rẹ́lẹ́rìí kan tí ọ̀nà owó kì pé ẹ jọ̀ọ́ ọ̀gá wa, ìgbà tẹ́ ẹ ṣe kí nìyẹn, ta ló wà ń bẹ̀ sà? Àlè rí. Tó bá ṣe pé ń já wọn bẹ́ẹ̀ yẹn ni, wọn ò ní parọ́ yìí mọ́, wọn ò yé parọ́ yìí. Ìgbà kan wà tẹ́ ń blame àwa onítíátà tẹ́ nítorí pé a máa ń sọ̀rọ̀ oògùn owó, oògùn owó, oògùn owó ní kálukú fi ń wó oògùn owó káàkiri. So oògùn owó tí à ń sọ yìí náà, oògùn owó tá à ń sọ yìí, ṣé bí ẹ rí ọ̀nà tó ń gbà ṣe oògùn owó yẹn báyìí? Ṣé bí gbogbo ayé ló ti mọ̀ pé àwa ń tiwa, fantasy ló máa ń wà nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe, pé ká ṣe nǹkan tó lè yàwó èèyàn lẹ́nu, nǹkan ọ̀kan bẹ́yẹn. Ṣé yẹn ló wá ní kí wọ́n kọ́rú ọgbọ́n yẹn ni? Ṣé yẹn ló ní káwọn ọmọ yahoo ọlọmọ kí wọ́n yahoo plus kán lọ máa pààyàn? Ìyẹn ló kàn máa lọ wẹ̀ hóhò láàrin ìta gbangba. Ẹ bá wọn bóró lè wí ẹníbi tó ló ń gbóhùn sí ọ̀dà. Tó bá jẹ́ wípé ẹ̀yin followers àwọn èèyàn yìí, ẹ máa encourage wọn ni, ẹ ní bọ́ sínú ìgbèkùn tẹ́ wà yìí. Inú ìgbèkùn lẹ́wà, ẹ lè mọ̀ ni. Àwa nìkan la lè mọ̀. Àwa tí Ọlọ́run ọba jẹ́ ká wà nínú ìgbèkùn yẹn, àwa nìkan la lè mọ̀. Ẹ wo, ẹ̀yin ò ní gbà, èmi ò ní gbọ́. Gbogbo ibi tá a bá fàdé náà là á fàdé. Mi ò ní jáwọ́ lọ́rùn yín until ìgbà tẹ́ ẹ bá fi ọ̀rọ̀ Yorùbá lọ́rùn sílẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ Ọlọ́run mọ̀ ní jẹ́ ká burú ó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. Ẹ má mọ̀ nígbàgbọ́ nínú tí àwọn alákatakítí yìí ń sọ tàbí tí wọ́n ń ṣe. Ẹ má mọ̀ ní ìgbàgbọ́ nínú tí àwọn alákatakítí ń sọ àti tí wọ́n ń ṣe. Ọlọ́run mọ̀ ní jẹ́ káwọ́ ká kúrò bí iṣu. Àwọn àrùn tí máa ń kó àkúrun bí iṣu wọn mọ́ra wọn o, tọ́jà kan náà ni wọ́n ń para wọn.
Lọ́jọ́ náà máa ń para wọn. Èmi tó fi àsìkò yìí bẹ Trump, mo tó fi àsìkò ẹ rí i pé èmi mo kọ́kọ́ sọ pé kí ni Trump ń gbà sí jọ sí. Mo gbà mo gbọ́rọ̀ àwọn lẹ́nu àwọn èèyàn tán ní láárí, tí wọ́n jẹ́ èèyàn, tí wọ́n jẹ́ èèkàn, tí wọ́n dẹ̀ sọ so many things lórí wíwá Trump. Trump ò gbóǹbà àkógun jà wá. Àwọn ibi tí wọ́n identify pé wọ́n ti ń ṣe iṣẹ́ aburú yẹn, àwọn ibẹ̀ ni wọ́n ń lọ. Àtúngbọ́ pé Gumi tó ti tukuru jáde. Wọ́n ní láfítà tí wọ́n ṣe ọṣẹ́ tí wọ́n ṣe ní Sokoto, wọ́n ní Gumi tó ti jáde, tó tún bẹ̀rẹ̀ sí ní pariwo kí president ó wọ́ọ̀nù. Bàbá yẹn á máa sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ ti dàrú, á máa sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ mọ́, bí ẹni tí wọ́n ti kó làákàyè. O ti sọ pé ọ̀ sọ̀rọ̀ mọ́ o nígbà tí wọn ò ti gbọ́rọ̀ sí ọ lẹ́nu, ṣùgbọ́n sì nígbà tí Amẹ́ríkà jálu àárín wọn, o tún wá padà sọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ló ti bá dé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ, o ti ń sọ kínní kan, òun pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣàkíyèsí. Àkíyèsí wèrè wo ló ń pè sí? Àkíyèsí kó dá Trump lọ́wọ́ kọ́ àti pa àwọn bandit. Pẹ̀lú ògo Ọlọ́run, ikú bandit ni wọ́n náà kú last. Tó bá jẹ́ pé ó rọ̀ ẹ́ lọ́rùn bí wọ́n ṣe ń pa àwọn ẹni ẹlẹ́ni lójú rẹ tí ò jẹ́ nǹkan kan yẹn, ikú wọn ni wọ́n náà kú gbẹ̀yìn. Mi ò ṣépè fún ẹ o, torí irú ikú yẹn wù ẹ́ ló ṣe ń sọ bó ṣe ń sọ. Ọlọ́run dẹ̀ bá mi tarí ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Ẹ̀yin ọmọ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti alábàáláyé, ọmọ ìyá ni wá o. Ẹ má jẹ́ káwọn olórí burúkú kan kí wọ́n kó sí wa láàrin o. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan ti gbàbọ̀dé, àwọn kọ̀ọ̀kan nínú àwọn ọmọ kóòtù òjíire tó jẹ́ wípé àwọn kan ṣèṣì fún ìyá wọn lóyún mọ́ bàbá wọn lọ́rùn, tí ẹ̀rẹ̀ tí oyún mọ́ bàbá wọn lọ́rùn. Àwọn làwọn tẹ́ ń rí yẹn o, tí èrò àṣà àti ìṣe wọn tí kò jọ ti Yorùbá, tí àṣà àti ìṣe ti àwa Yorùbá tí kò jọ ohun tí wọ́n ń fẹ́, wọ́n lè pera àwọn lọ́mọ kóòtù òjíire. Nínú ọdún tá a wà yìí, pẹ̀lú ògo Ọlọ́run, àní fi orí burúkú sọdún yìí, àní fi àdánwò àbámọ̀ aburú àní fi ṣe ọdún yìí. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra. Month December kọ́ ló burú. Tó bá jẹ́ bàbá bàbí wọn ṣe máa sọ yẹn ló burú. September, October, November, December. Kí ló fà á tí December fi máa ń worst? Ni pé ẹ̀yin ilẹ̀ ń jẹ́ kó worst. December gangan name lásán ni, ẹ̀yin ilẹ̀ ń jẹ́ worst, torí gbà yẹn ni gbogbo yín sẹ̀, gbogbo owó tẹ́ ti ń rejọ látọdún kan, ìjọ yẹn lẹ fẹ́ lọ blow ẹ̀, ìjọ yẹn lẹ fẹ́ lọ fi hàn pé yìí náà ti rí ṣe ń bi tẹ́ ẹ wà, ìjọ yẹn lọ máa lọ sórí ra tó mọ́tò tuntun tó máa fi sáré ìsàkóso, torí o fẹ́ tètè délé, o fẹ́ lè káwọn òbí rẹ ó lè rí pé o ti soríire. Oṣù December ò lè o. Àwa tá a wà nínú oṣù December, àwa ni ẹjẹ́ abẹ́ra wa. Oṣù December ò lè rárá. Gbogbo béèyàn bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, bẹ́ẹ̀ náà ni ó sì sùn lé o. Mo bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá torí tọlọ́run. Ṣe mọ̀ pé wọ́n sọ̀rọ̀ ń pa pé káwọn èèyàn mọ́ ju báńgà? Mo sì ń gbúròó báńgà káàkiri pàpàpàpà lánàá yẹn náà. So ẹni tí wọ́n bá ti mú, ó ti mọ̀ pé bànújẹ́ ló ń fẹ́ fi sọdún nìyẹn, torí bó tiẹ̀ ti wúlò orí yóò lọ kóòtù, yóò sì ṣàtìmọ́lé. Gbogbo ẹni tó bá sì ṣàtìmọ́lé láti sìn ín lọ, ìbànújẹ́ lè sọdún nìyẹn. Ọlọ́run Lédùmarè kò ní jẹ́ àwa ọmọ Yorùbá dáadáa, àwọn ọmọ kóòtù òjìrì dáadáa, Ọlọ́run Lédùmarè ní jẹ́ ká ṣe ọdún ìbànújẹ́. Ọdún yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa. Kò ní jù báyìí lọ títí àsìkò míì tí màá tún mú omi wá sí ti gbọ́ yẹn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrì pé àjíǹde ara ó máa jẹ́ fún yín o.